So user, ẹ kalẹ́, ẹ gbóhùn sókè.
Ẹ káalẹ́ sà.
Ẹ
Ẹ káalẹ́ sà.
Ẹ tẹ̀síwájú.
Mo kí gbogbo àwọn tó wà nínú ètò yìí o. Ọlọ́run máa fún wa ṣe o. So mo ní ìbéèrè ni sà.
So nípa Islam la máa ń sọ ń bí. So gẹ́gẹ́ bí nǹkan tẹ́ kọ nípa Islam la máa ń sọ ń bí báyìí.
Hello?
Gbogbo ẹni tó bá ń ṣe Islam ló máa kábàámọ̀ gbẹ̀yìn ayé wọn. So mo rí nǹkan tẹ́ kọ. So kí lẹ bá wá, ẹ lè béèrè béèrè nípa Islam, ṣe get?
No. Mo ní ṣé ok, ṣé gbogbo àwọn tó ń ṣe Islam nísìnyí wọ́n ń ṣe tiwọn ni àbí right way ni wọ́n wà?
Wọ́n máa jóná, wọ́n máa jóná. Ẹ bá wo nǹkan tẹ́ kọ dáadáa yẹn, ẹ wo bẹ̀. Ẹ̀yin ẹ lè wo nǹkan tó kọ, wọ́n ti comment nǹkan tó gùnkè. So gbogbo àwọn tó ń ṣe Islam ló máa jóná. Wọ́n dẹ̀ máa kábàámọ̀ gbẹ̀yìn ayé wọn ni. Orí inú náà ni wọ́n máa gbẹ̀yìn ayé wọn sí.
Kì í ṣe ohun tí mo comment nìyẹn o.
Ẹ má ṣe ìyọnu, ẹ má ṣe bá fẹ́ ẹ̀rí ẹ̀ wà. Nǹkan tí mo sọ sí.
Mo jẹ́ ń jẹ́ kó bí àwọn eléyìí tó ń sọ. Kí lè rí ẹ jẹ́ fún mi lẹ́rìí ẹ̀ sà.
Ẹ má wọrí, mo ní tẹ bá fẹ́ ẹ̀rí ẹ̀ wà pé gbogbo Muslim ló máa jóná. Ṣẹ́gẹ́t. So aṣẹ òrìṣà ó yẹ kẹ́ ẹ fún wọn, ó yá, ó yá, ó yá.
No, mi ẹ.
Ẹ fún wọn lẹ́rìí aṣẹ òrìṣà ibi tí gbogbo Muslim ti máa jóná.
وإن منكم إلا واردها كان على ربك حتما مقضيا. There is none of you who will not pass over. This is a decree your Lord must fulfill. Sẹ́rí ẹ̀ lélẹ̀ sá.
Ẹ tú nǹkan tẹ kà á gbọ́. Ẹ tú fún wa ní Yorùbá.
No, normal meaning rẹ̀ náà ti wà níbí báyìí, mi mọ Yorùbá lọ fà báyìí, so mi náà ti rí meaning rẹ̀ níbí báyìí.
Ẹ kì í ṣe Yorùbá ni?
Mi ò kí ń ṣe Yorùbá.
Ah, ok. Fúlàní ní?
Haúsá ni mí.
Haúsá, ok. Ká ní Fúlàní ní sìn.
Haúsá.
Mo fẹ́ ní ìran tó yorí burúkú jù nílé ayé. Gbogbo Fúlàní dẹ̀ máa ṣòfò ní. Bọ̀ bẹ́ẹ̀ jẹ́ Haúsá.
Ah, mi ò kí ń ṣe Fúlàní.
Haúsá ò fi bẹ́ẹ̀ fún wa níṣòro tó àtijọ́ bá wọn wà ní Nàìjíríà ti pẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Àfìgbà táwọn olórí burúkú máa ń ṣàǹfààní Fúlàní ìdè. Gbogbo wọn Fúlàní ẹranko ni wọ́n pátá. So bá a lè Haúsá mi náà tó náà lè ti jẹ ẹranko, mi ì bá yín wí, ẹ̀ ń ṣe ẹranko. So ṣé mo gbogbo Muslim ló máa wọ nọ́mbà yìí pẹ̀lú nǹkan tẹ̀ rí àbí kílẹ̀ lọ?
Àti ilẹ̀ náà ní Fúlàní ti wà stupidity, but Islam yìí, nǹkan táwọn ọmọ Islam yìí láti ilẹ̀ pé ẹ̀sìn òdodo ni.
Gbọ́ ẹ, wọ́n ti ẹ̀kẹ́ yìí náà sọ pé torí àmọ́ nǹkan tí Fúlàní tí wọ́n fojú Haúsá rí, wọ́n pa gbogbo àwọn Haúsá. Usman Dan Fodio òun ló sọ Haúsá dèrò ẹ̀yìn lénìí. Haúsá wa dẹni tí ò lẹ́nu mọ́ ní ọ̀dọ̀ àrẹ̀fẹ́ kó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa, but Islam tó fi bá yé Haúsá jẹ́, òun náà láyé tí Haúsá tún fẹ́ máa ṣe yìí. So pẹ́ṣá mi lè gbé mi, mo ìfẹ́ gbẹ́rù tèmi, mi lè tún fata Haúsá dání. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, bá ṣe ń gbé ti Yorùbá wa yìí, ó yẹ ká máa fọ ẹ̀yìn Haúsá náà mọ́ra. Bọ́ ẹ̀yìn Haúsá ta tó fẹ́ fà náà lẹ́ ń sọ pé Islam ọ̀nà tó dání, pé Fúlàní ló ń bàjẹ́. Kí lẹ rí pé ẹ máa wọnú àbẹ́ni wọnú pẹ̀lú nǹkan tẹ́?
So àwọn Fúlàní ni wọ́n ń bàjẹ́, so mi ì léwọ́ náà torí kò sọ̀rọ̀ ohun tó jọ mọ́ níbẹ̀.
Nǹkan tí Kùránì sọ.
So gbogbo àwọn tí wọ́n sọ pé Allah ṣe kíní kan kò lè tẹnu tèmi jáde dé.
Ẹ̀hún Mr. User, ẹni sùn Mr. User, ẹ wò nǹkan tí Mr.
So gbogbo nǹkan táwọn èèyàn sọ pé Allah ṣe báyìí báyìí now.
User. User, ẹ wò kí ni Kùránì sọ mi wá. Ó ní gbogbo Muslim máa jóná. Ṣé bí báyìí òye yín ni?
Ebi iye mi.
Sókè kí ni?
Ẹ wọ́n pé èyí tí èsì normal Quran táwọn èèyàn rí láti fúnra wọn wà.
Kùránì lélẹ́yìí, ṣe bí Lárúbáwá lẹ kà, Mr. User? Ah, ta ló máa wá Haúsá lẹ̀ báyìí?
Lárúbáwá ni. Bí Lárúbáwá Quran ṣe ń bẹ, bẹ́ẹ̀ náà wọ́n kọ sí. Bẹ́ẹ̀ náà wọ́n kọ sínú àdìsí náà, àdìsí
Eléyìí ò ṣe fake Kùránì ni. Ms, ta ló máa da Haúsá lẹ̀ báyìí ná? Haúsá náà tún ń jà sí Kùránì láì ṣe.
Olówó Èkó, the truth about all this Hausa ni pé Hausa is gone. Bó ṣe wà yẹn, wọ́n ti rò pọ̀ pẹ̀lú Fúlàní, so wọ́n ti ń jórúkọ kan náà, ẹ ò lè dá Hausa mọ̀. Gbogbo àwọn orúkọ Bayero nǹkan kan jẹ́ yẹn, wọn ò jẹ́ bẹ́ẹ̀ mọ́. Abudu Abudu, so Hausa is gone totally.
Gbogbo ohun tí kálukú ń ṣe yìí tí wọ́n ń sọ Allah kìíní gan, everybody máa kábàámọ̀ rẹ̀ o.
Bàbá ṣe gidi làlá. Ok, Hausa yẹn ni.
Ok, ẹni sùn ms, ẹ̀ka bẹ́ẹ̀ ni go deeper. So mo fẹ́ fi lẹ́tẹ̀lẹ̀.
Gidi ni.
So nǹkan tẹ́ ẹ máa gbọ́ ẹ̀hún mi àrùn ọyìn Mr. User. So níbí báyìí, ṣe ti rí pé gbogbo Muslim máa ń kọ́ kábàámọ̀, wọ́n máa jóná? Kí lè rí sí àyà yìí?
Àyà yìí, ohun tí mo rí sí ni pé fake ni, irọ́ ni.
Fake ni. So ẹ jẹ́ ká ṣe báyìí, ṣe lè ṣí Quran látọ̀dọ̀ yín? Ms, ẹ bá mi ṣí copy Quran, ẹ jọ. Wọ́n ní fake ni Quran yìí. Ah, ms, èmi náà ti ń kọ Quran, mo ti lẹ́nu gan. Ah, hey, èmi gan kọ Quran ẹ.
Ṣé Arabic hard copy ni?
Ẹ bá ẹni wọn, ẹ bá wọn ṣe hard copy Arabic.
Ok.
Wọ́n ní fake ni, èmi mo kọ ilé. Ah, ó lágbára o. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o. Haúsá gan ò lè bọ́ ńbẹ̀. Fúlàní ló pa gbogbo lórí wọn, gbogbo sẹ́ríkì ló dàpọ̀ máa ń ní tẹ́lẹ̀. Fúlàní pa gbogbo wọn, wọ́n wá fi emir, emir, emir. Ah, ọ̀gá o. Àwọn Haúsá, ah, àwọn Haúsá máa dá wọn, wọ́n ti ń wà pẹ̀lú wa ọjọ́ ti pẹ́, wọn ò jà, wọn ò ṣe wàhálà, wọn máa ń lọ jẹ́jẹ́ wọn ni.
Fúlàní dé báyìí Islam bá yé wọn jẹ́ ni.
Torí nǹkan tó jẹ́ máa sọ bẹ́ẹ̀ Àmọ́ ibi tí wọ́n kọ sínú Alukurani tọ́lọ́run sọ bá dà ọ̀sibílà tó ní yaqulu ya laitani qaddamtu li hayat. Gbogbo ohun tí kálukú ń ṣe yìí, kálukú ó kábàámọ̀ rẹ̀ ọjọ́ nǹkan àwọn sọ pé àtàwọn ti mọ̀ káwọn mọ̀ sí báyìí.
Ẹ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ Mr. User Mr. User, mo gbọ́ nǹkan tẹ́ sọ, àmọ́ gbogbo Muslim máa kọ́kọ́ kábàámọ̀, wọn á jóná teyín teyín. Ẹ wò ó náà, ìbóhùn lọ́wọ́ àwọn ajú yìí gbàtẹ́yìn bá ti ń jóná, ẹ wá àwa tá àmà láàrin wá ṣe fẹ́ Wọ́n máa bá yín gbé hard copy jáde, wọ́n ti gbé dé òkè.
Muslim ò lè kábàámọ̀ rẹ̀. Ok.
Wọ́n gbá ti láàbí dé.
Bọ̀ ṣé mo lè bí ní béèrè sà?
Fúlàní náà ẹ jẹ́ Ẹ ms ẹ ṣí fún wọn, wọ́n ti bá yín gbé dé ẹ̀ka náà.
Ṣé mo lè bí ní béèrè sà?
Ms ẹ ṣí lárúbáwá fún wọn, ẹ̀hẹ́n, wọ́n gbé dé ilé ijó. Bá yín gbé sí yóyá Mr. User.
Mo ti ń rí.
Ok, ó yẹ ẹ̀ka ẹ bá wọn gbé fóònù sùn mọ́.
Mo ń rí sà.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Olówó Èkó, Arabic àbí?
Fẹ́ kà ṣe bí Arabic lọ́nà wọn fẹ́ kà ẹ wọn náà wọn kà.
Bẹ́ẹ̀ni.
71.
Ẹ̀sìn.
Bọ̀ ṣé mo lè bí ní béèrè kí wọ́n tó gbé dé?
Àná ìyẹn ọgbọ́n wọ́n ní Kùránì ìwé tó lágbára màá nì, ẹ tó fẹ́ máa sọ̀rọ̀ lé Kùránì, ó ti o ìwé tó tí Fúlàní fi gba ogbólẹ̀ Haúsá, ẹ nílò ẹ o. Kálẹ̀mí ní gan máa lọ yàtà àtú Kùránì sí gbogbo orí mi báyìí. Kùránì àwọn Fúlàní yẹn wọ́n dẹ̀ fi Kùránì gba ìlọ́wọ́ Haúsá.
Ok, ó yẹ kẹ́ tiẹ̀ mọ kíní torí mò ń wá òkè òun rè. Ó yá.
Wọ́n ti gbé sóyá.
Ẹ wa minkum illa wari wa minkum illa waridu akanu. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ọ̀dà.
Ẹ wò dáadáa, network yẹn dáa.
Wa in minkum illa waridu kana ala rabbika hatman mufdiya.
Waridu wa.
Ṣó yàtọ̀ sí nǹkan tá a gbé sójú screen?
Bọ́sẹ̀ yìí sọ pé Quran tí wọ́n kọ nọ́mà lélẹ̀.
Ẹ́
Ms wọ́n tún ní fake ní ṣé mi mo ti kọ Kùránì
Another one sì lélẹ̀, ṣé kí n ṣe léyìí náà?
Ms mo ti kọ Kùránì gan o.
Ẹ má worry, ẹ má worry, ṣé kí n ṣe léyìí náà?
Ni ẹ wàrí mú wárí dùn wá àfi kẹ́ ẹ débẹ̀ ẹ wọnú ná, ẹ jóná, ẹ jóná. Ah, wàrí mú kún wárí dùn wá yé.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè béèrè kan lọ́wọ́ yín?
Ẹ kọ́kọ́ ka Kùránì náà, ọ̀rọ̀ Kùránì ò wọnú kọ́rọ̀ mi tún wọ̀ ọ́, bọ́ ṣe bá láṣẹ sọ fún ọ, bọ́n wà fún wa ṣe sọ fún wa nìyẹn.
No, ó ti yé mi, mo ti rí kà.
No,
Mo ti kà á náà, mo ti kà á, mo ti rí sọ. Bọ́ sọ mo lè béèrè béèrè?
Ẹdùn ṣọ́ọ̀rì jìnnà ní nǹkan tẹ kà.
Ok, original ní, ṣé kí n béèrè béèrè?
Ẹ máa gbọ́ kílé tẹ wá parọ́ tẹ́lẹ̀, ẹ kọ́kọ́ bẹ ògbélé kọ́ má bínú.
Original ní, ṣé kí n béèrè béèrè?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni kí gbogbo wa má bínú, ẹ̀sùn tẹ fi kàn wá pé fake là á gbé fún yín, pé original ní Kùránì tẹ ẹ kà ó.
Gbogbo yín ẹ má bínú o.
So ẹ ṣe, tẹ bá fẹ́ tẹ̀síwájú Ẹ ṣe, àti dáríjì yín.
Gbogbo yín ẹ má bínú o.
Tẹ bá fẹ́ béèrè béèrè nípa Islam, ọ̀rọ̀ máa sọ mí báyìí, ṣẹ́ gbọ́ nípa Islam nìkan.
Ok, so Ẹ jọ̀ọ́ sà, Ta ló dá gbogbo ẹ? Ok.
Ẹ ṣé.
So ta ló dá gbogbo wa sà?
Ẹ máa gbọ́, gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣe Yorùbá, mi ìmọ̀ bí mo fẹ́ ṣàlàyé fún yín. Èmi ọmọ Yorùbá ni mí, nǹkan tí mo mọ̀ mọ́ nílẹ̀ mi, Ọlọ́run Elédùmarè ló dá mi, ló dá ayé, ló dá ọ̀run, ló dá gbogbo nǹkan. Bò bẹ́ẹ̀ ṣe jẹ́ Haúsá, mi ìmọ̀ bí tọ̀dọ̀ tí mi ṣe rí sóyè yín, so mi ì lè sọ, mi ì mọ̀ nípa ẹ̀, mi ì lè máa sọ tán lẹ́yìn bọ̀ tèmi tí mo mọ̀.
Ẹni Ta lè sọ pé Ta lè sọ pé dá yín sà?
Ọlọ́run Elédùmarè. Ọlọ́run Elédùmarè ló dá mi, ló dá gbogbo ayé àtọ̀run.
Ọlọ́run Elédùmarè.
Bẹ́ẹ̀ ni, so mi ì mọ̀ nípa ọ̀dọ́
Bọ̀sẹ̀ á mọ̀ pé Ọlọ́run Elédùmarè yẹn, Ọlọ́run Elédùmarè yẹn làwa náà ń pè láńlá bí báyìí.
Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Òun kọ́, báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Òun ni, òun ni.
Ok, ẹ jẹ́ ìbéèrè kan lọ́wọ́ yín. Èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí Islam tó dé sílẹ̀ wa, tí bá jẹ́ eléégún sìn, tí bá ní mi ṣe égún mọ́, mo fẹ́ di ọlọ́ya, Ọlọ́run Elédùmarè kò ní kọ́ pa mí.
Tí a mọ̀ pé
Ẹni sùn bọ̀ nínú Islam ń sìn, nínú ẹni sùn nínú Islam, tó bá ń ṣe Islam, tó bá lò ṣe mọ́, Allah ní kí wọ́n pa ẹ́. So ṣé nǹkan kan náà ni wọ́n ṣe nǹkan kan náà?
Allah ò sọ pé kí wọ́n pẹni tí ẹ bá ń ṣe Islam o.
Ok, ẹ ṣe ms, ẹ bá mi fún wọn ládìsí yẹn, Sunan Nisai 4059. So Ya, Sunan Nisai 4059, kẹka kẹgbọ́n nǹkan tí Allah sọ ń bẹ̀.
Anisa.
So nǹkan tí máa sọ fún yín ni pé bọ́dà mi, tẹ bá kàwé, ẹ gbìyànjú kẹ wọ òṣèlú, kẹ mọ bẹ ṣe máa gba ilẹ̀ yín padà nílẹ̀ Haúsá náà. Ẹ máa gbọ́dọ̀ tó gbé nǹkan ẹ̀dẹ̀, mo kàn fẹ́ gbà yín nímọ̀ràn, ẹ ní sùúrù. Ẹ lọ wọ òṣèlú tẹ bá jẹ́ Haúsá lóòótọ́ o, kẹ lọ ṣètò bẹ ṣe máa gba ilẹ̀ yín padà. Ẹ wo Sọ̀tánà Sókótó tó jọ ọmọ àlè ọmọ Usman Dan Fodio tó wá láti Mali, òun ló wá gba ilẹ̀ yín, ló ń darí àwọn èèyàn yín bó ṣe rìn. Ẹ lọ ṣe bẹ ṣe máa gba ilẹ̀ yín padà. Ẹ lè máa gbé ọ̀rọ̀ Allah kiri.
Èyí tó bá yín ju ọ̀rọ̀ Allah lọ ṣe get. Ẹ wo nǹkan tó sọ Haúsá di Haúsá ò jẹ́ nǹkan kan mọ́. Àwọn tó ń ṣe bambiala tó ń tabára Haúsá ló ń ṣe.
Àmọ́ ṣé kí n béèrè béèrè sà? Ṣé kí n sọ̀rọ̀ sà?
Ẹ máa gbọ́, báwo lẹ ṣe fẹ́ gbalẹ̀ yín padà ló yẹ kó jọ yín
Sà, ṣé kí n sọ̀rọ̀?
So wọ́n ti gbé kinní yẹn sí, ẹ lè kà, ẹ ṣe.
Nation. Ẹ jọ sà, ṣe wá mọ̀ pé kí ilẹ̀ Yorùbá yín tó wà ní Ọlọ́run tiwa tó ti dáyé.
Àmì ẹ̀hún ẹ̀mí ní ṣùgbọ́n ìjọmọ Haúsá ń sìn, ẹ lè má bá mi dá sọ̀rọ̀ lẹ Yorùbá. Mo ti gbá àdìsí sí fún yín, ẹ kà á kẹgbọ́n nǹkan tí Allah sọ.
No.
Ẹ máa gbọ́. Allah lè tó bá fi Islam lẹ̀, ó ní kọ́ pa.
Ṣé mọ̀ pé ìgbà tí
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Èyí tẹ́ ẹ kẹ gbájúmọ́ ń sìn bẹ́ẹ̀ ṣe fẹ́ gbalẹ̀ yín padà.
Alos.
Àwọn Fúlàní ló ń jọ lórí yín ìlú yín báyìí ń sìn. Ẹ ka nǹkan tí mo gbé síta yẹn. Allah ní kọ́ pa ẹni tó bá fi Islam lẹ̀. Ẹ ṣe, ó yá.
Ok, mo ti rí sà, ohun tó sọ nìyẹn. So máa ń jẹ́ kó yẹ yín pé kí ilẹ̀ Yorùbá tó wà lọ́lọ́run ti kò sí ohun tó ń jẹ́ Yorùbá gbà yẹn.
Kí ló sọ? Àgbẹ̀ ní sùúrù náà, kí ló sọ? Ẹ máa gbọ́, Mr User, kí ni kíní sọ? Àgbọ̀n náà, ẹ kàn ní nǹkan tó sọ, àmọ́ nǹkan tó wà ń bẹ̀, kí ló sọ?
Àmì ìmọ̀ nǹkan tó sọ ń bì báyìí.
Ẹ kà á náà, ṣe bí Lárúbáwá la bá yín gbé sí yẹn, ẹ kà á, ó yá.
Mo lè ka lárúbá bọ́ yín lè túbọ̀, èmi mọ̀ nǹkan tó sọ nínú mẹ́ta.
Ẹ kà á náà, ó yẹ, ẹ kà á, má bá yín ẹ kà á, ó yá, ẹ kà á. Ṣẹ gbọ́, ó yẹ, ẹ kà á.
Mo ń dá yín lóhùn.
Ẹ kà á, ẹ kà á tí bá yín gbé sí, ó yá.
Ó ní ìbírú ní Imronu bónú Musa kọ́là di ẹ́? Ó ní kọ́là kí ní ẹ̀gbọ́n zoom mi rí. Yes sir, ṣé ń gbọ́ mi?
Bàbá, ẹ tẹ́jú mọ́, ẹ ṣe.
Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ilé iṣẹ́ gbẹ̀kẹ̀.
So ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. So Allah tó ní kí wọ́n pa ẹni tó bá fi Islam lẹ̀, òun lẹ ti rí. Ṣé ó dáa kẹ́yìn wa máa tẹ̀lé irú Allah bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ rí i pé idol ni Allah ṣe gidi? Ṣé ó yẹ kẹ́ máa tẹ̀lé irú nǹkan báyẹn?
Tó bá lọ gbé fún wọn, wọn ní mú ìyá kan.
Bọ̀ ihun tí ń ṣẹlẹ̀ kí Islam, kí ilẹ̀ Yorùbá tó wà, kí everybody tó wà àwọn ti dálé ayé.
Ẹ máa gbọ́ Ẹ̀hún, ẹni sùúrù, á ní kẹ́ filẹ̀ Yorùbá lẹ̀, ọmọ ẹ̀hún mọ́là ní àbí Haúsá. Ẹ sọ nípa alẹ̀ yín, ẹ filẹ̀ Yorùbá lẹ̀ fáwa Yorùbá.
Ẹ tí máa sọ fún pé níbi báyìí ló bí.
No, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ ní sùúrù. Mi ìfẹ́ kó dàbí pé bí akànyìn abayín sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ filẹ̀ Yorùbá lẹ̀ fáwa Yorùbá. Ẹ sọ nípa alẹ̀ Haúsá yín. Fúlàní ti gba gbogbo ilẹ̀ yín, ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ gba ilẹ̀ yín padà. Ẹ wá ń sọ nípa tàwa.
Ṣé wàá mọ̀ pé ní Ṣakí ń bíbáyìí ni wọ́n bí mi sí, ní ilẹ̀ Yorùbá ń bíbáyìí wọ́n bí mi sí.
Ẹ bọ̀ fún mọ́lá yìí ní ẹ̀ ń ṣọmọ Yorùbá, so ẹ lè máa wọ́n lè bí yín sílẹ̀ wá kẹ́ máa ṣèlè wá ń ṣọmọ ilẹ̀ wa.
No, grandpa tèmi lòún jẹ́ Haúsá.
Ok, ẹ Haúsá náà yìí nìyí, ẹ lè di méjì, kò ṣeé ṣe.
Iná ni mò ń sọ fún yìí, kì í ṣe pé wọ́n gbalẹ̀ sí o, gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ bẹ̀ yẹn, èmi ò mọ̀ ń pa yẹn torí bíbáyìí ni mo wà.
Ẹ máa padà lọ lé ní, ẹ máa lọ, tó bá padà yá ẹ máa lọ lé padà, ẹ ní lọkẹ tá a máa sọ.
Kò sí wàhálà.
Onílé mọ́ relé.
Ó sì máa padà yé, kò ní pẹ́ tí ó fi yé gbogbo wa.
Onílé mọ́ relé rẹ̀.
Ẹ kábàámọ̀ gbogbo ẹ̀.
Ilé koko ń ta gbé aláyé wàá padà lọ lùmọ́lá ẹ̀ náà ni.
Máma tẹ bá nílé ṣáṣẹ ti.
Ẹ rí bí gbèsè ayé yín ó ṣe rí.
Wo bí jàre kó lọ yóò bá tó ní akábàámọ̀ ẹ̀.
Kálẹ̀ o.
Àwọn bàbá ẹ̀, àwọn ìyá ẹ̀ akábàámọ̀ ẹ̀.
Bàbá ànábì ti wà.
Ọlọ́run náà ti sọ pé táwọn kan bá fẹ́ ṣe rí ibú tí gbẹ̀yìn ayé bá ń bọ̀, bí ó ṣe rí náà nínú.
Ẹ jọ, ṣe lè bá wa mute user yìí? Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré drop point.
Òní da fún gbogbo yín.
Kò ní nǹkan tó fẹ́ sọ.
Ẹ ṣòfò ni.
Gbé sójú pátákó yóò rí kà. Ilẹ̀ Haúsá ẹ̀ rí yanjú lórí. Àwọn tí gbẹ̀yìn
Ẹ rí bí gbẹ̀yìn ayé yín ṣe rí. Ẹ kọ̀ntínú, ìbínú Ọlọ́run fẹ́ mọ sọ̀kalẹ̀ bá yín lọ́kọ̀ọ̀kan nísìn. Ẹ rí bẹ́ẹ̀ ṣe rí. Ẹ mọ́ wọrí. Ó fẹ́ yí ẹ kábàámọ̀. Ẹ kábàámọ̀. Gbogbo yẹn kábàámọ̀. Táìmù táwọn àfáà bá ṣe tán tí wọ́n bá gbógun tì í, ẹ kábàámọ̀. Inú ẹ̀wọ̀n ni ó kú sí.
Ẹni mọ yí dáná. Ok.
Tí wọ́n bá ṣe tán tí wọ́n gbógun tì yín nísìnyí, ẹ rí pé wọ́n lẹ́kù sí. Ẹ mọ́ wọrí. Wọ́n ẹ̀ ráyè tí yín ni wọ́n fẹ́ ráyè yín. Àwọn eléré ibú gbogbo. Ẹ rí bẹ́ẹ̀ ṣe rí. Ẹ̀yin eléré ibú yìí, ẹ mọ̀ wo.
Tani moderator?
Ẹ mọ̀ wò rẹ́. Ẹ rí bí gẹ́gẹ́ ayé yín ṣe rí, ẹ kábàámọ̀ ọjọ́ tẹ sọ gbogbo ohun tẹ́ ń sọ yìí.
Happy one, ẹgbọ́n sókè.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́.
Ọdún bàbá.
Yà, ẹ kálẹ́ o. A máa jú wa ṣe o. Mo ní àáfàá kan lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣé ń gbọ́ mi?
A wà pẹ̀lú yín sà.
Ọ̀yà, ó yẹ gbà.
Ẹ̀rí, ẹ kálẹ́ o.
Àáfà, ẹ kalẹ́ sà.
Hello.
Ẹ kalẹ́ sà.
Ló ṣe ṣe.
Ẹ̀wọ̀, ẹ ra sà o.
Mo mọ̀ pé wọ́n á ti ṣàlàyé díẹ̀ fún yín nípa ètò wa sà. Ṣé ẹ mọ̀ nípa ètò wa yìí?
Mo wà pẹ̀lú yín.
Alright, níbi à ń jẹ́ kó yá àwọn Alright, ẹ ṣé.
Mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ náà ni.
À ń jẹ́ kó yá àwọn èèyàn pé ẹ̀sìn Islam, ẹ̀sìn ẹgbẹ́ òkùnkùn ni. So Islam, wọ́n máa fi ń jagun gbalẹ̀ ni, wọ́n máa fi ń ba ayé jẹ́ ni, àti wípé Allah kò kí ń ṣe Ọlọ́run.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni sọ pé Allah akbar yẹn, ṣìgìdì àwọn Saudi òun ni ẹ̀ ń bá wọn gbéga, ṣìgìdì ni Allah. Get Allah kì í ṣe Ọlọ́run Olódùmarè lọ́dọ̀ ti wa bọ́. Kí ọkọ béèrè báyìí, ṣọ́mọ Yorùbá ni yín sà?
Yorùbá náà lè bá sọ̀rọ̀.
Ẹ no, mo mọ̀ mi kẹ́ ká béèrè lọ́wọ́ àfa bóyá ọmọ Yorùbá ni wọ́n.
Yorùbá ni ọmọ kéwú lè mi, omi ìṣàfà Yorùbá ni mò ń gbọ́ yín.
Ok, ọmọ kéwú ni. Ah, ẹ jọ, ìgbà wọlé ti bẹ̀rẹ̀ kéwú? Ẹ má bínú.
Bí i 2 years ago.
Bí 2 years. Lẹ́yìn kéwú yẹn, ṣé ń kọ́ṣẹ́ mi àbí kéwú nìkan lẹ́ ń ké?
Ah, mò ń kọ́ṣẹ́ mi.
Alright, ṣé ẹ wá ti bira yín léèrè pé kéwú tẹ̀ ń ké yẹn, kí ni nǹkan tẹ́ fẹ́ fi ṣe gangan? Iṣẹ́ kí ni kéwú yẹn fẹ́ dà fún yín?
Mi ò tí ì bíra mi.
Ẹ bira yín, ẹ̀kọ́ ló ń kọ́ ni.
Mi ì tí ì bíra mi sẹ́, mi ò tí ì bíra mi.
Alright, ẹ wo àyà tó wà lójú screen. Ṣé ẹ ti lè ka? Ẹ mọ̀ túmọ̀ tẹ́ bá kà á? Ṣé ẹ ti mọ̀ túmọ̀? Ah, mi ò gbọ́ dáadáa o. Mo fẹ́ mọ̀ bóyá ẹ mọ̀ túmọ̀, bóyá kájẹ̀ máa bá yín gbé túmọ̀ sí ká lè mọ̀ bí tá a ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Ẹ gbé túmọ̀ sí.
Alright, tó bá yẹ pé ká gbé túmọ̀ sí, ẹ wojú screen yẹn, ìtumọ̀ sí wà ń bẹ̀ tẹ́ bá wòkè yẹn. Ibn Abbas said, nǹkan tí Ibn Abbas sọ, Sunnah Nisai 4059, òun la gbé sójú screen. Hadith lélẹ̀, ó jẹ́ wà nù Quran náà. So ṣé ẹ lè ka Gẹ̀ẹ́sì yẹn sà? Ṣé ẹ lè ka English yẹn?
Ẹ mo ti
Ẹ try kẹ́ bọ́ síbi tí network yín ti dá, ohun yín ó ní orí bákan bákan, àgbọ̀ yín dáadáa.
Network dà.
Ẹ ok, ó yá, ẹ̀ka English yẹn, ṣé ká kà á fún yín àbí ẹ máa kà á?
Ok, wọ́n náà ti wà bẹ́ẹ̀.
Ṣé ẹ wà ń bẹ̀?
Ó ṣe wá sọ.
Ó yẹ kà á nà.
Ẹni kí n ka English náà àbí?
Ẹ kà á.
Yeah.
The messenger of Allah sallallahu alaihi wasallam said, "Whoever changes his religion, kill him."
Now, nǹkan tẹ́ ẹ kà yẹn, ṣó yé yín? Ẹ̀jẹ̀ bá wa tẹ́ ẹ kún à, ṣó yé yín?
Kò yé mi dáadáa náà ni. Àtẹ ní messenger of Allah.
Alright, nǹkan tó sọ Nǹkan tí Muhammadu sọ nínú hadith yẹn ni pé ẹnikẹ́ni tó bá fi ẹ̀sìn Islam sílẹ̀, kan pa á. Ẹ jọ, ẹ ká kọ́ bira wa tó rán sọ pé Muhammadu kì í sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nu. Ǹjẹ́ Ọlọ́run lè sọ pé kẹ́ ẹ pààyàn?
Rárá o.
Ẹ̀hẹ̀n. Kẹ́ẹ̀kan lè mọ̀ pé Allah kò kí ń ṣe Ọlọ́run ni o. Then kí wá tó mọ̀ bóyá ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ṣe, iṣẹ́ lè ka Fatiha kéde tú fún wa àbí ẹ ò lè tú?
Mo lè kábọ̀, mi ò lè tú.
Ẹ̀yin náà ẹ wá wò, ẹ dẹ̀ ń kírun, ẹ máa ń kírun àbí?
Mo máa ń kírun.
Ẹ mọ̀ tó mọ̀ pàgbàlagbà ní ẹ̀yin náà, ẹ wá wò, ẹ ń ka nǹkan kan tí ẹ ò mọ ìtumọ̀ ẹ̀, ẹ dẹ̀ ń kà lójoojúmọ́, ẹ fi ń kírun. Ẹ kọ́kọ́ dá mi lóhùn báyìí, ẹ dá gbogbo àwa tá à ń gbọ́ yìí lóhùn pé ṣé nǹkan yẹn, ṣó bá ọpọlọ mu, ṣó bá làákàyè mu kéèyàn máa ka nǹkan tí ò mọ ìtumọ̀ ẹ̀? Tó bá ọpọlọ mu?
Kò bá ọpọlọ mu sàn.
Kò bá ọpọlọ mu. Ibẹ̀ yẹn lẹ máa ti mọ̀ pé ẹ̀sìn Islam ó wà fún àwọn ẹni tí ò lọ́pọlọ, torí ẹni tó bá lọ́pọlọ, tó bá ti kọ́kọ́ mọ̀ pé ah, kí leléyìí, kí leléyìí, á ti tètè máa question nǹkan yẹn. Now, ẹ ti rí bí n ṣe pé Ọlọ́run ò lè sọ pé ẹni tó bá kúrò ní ẹ̀sìn kan pa, àti pé Ọlọ́run ọba kò nẹ́sìn. Ọlọ́run Lódùmarè tó ṣẹ̀dá àwa o kò nẹ́sìn, àṣà àti ìṣe ló ní. Ṣé wá rí Islam yìí, àṣà àti ìṣe Lárúbáwá ni. Ẹ wá jẹ́ kí n bí yín báyìí, ṣé Ọlọ́run lè dá yín kó fún yín ní èdè Yorùbá, kó tún wá ní kẹ́ máa fèdè míì bá òun sọ̀rọ̀? Ṣó possible?
Kò possible.
Kò possible, àfà.
But mo ní question Mo ní question kan tí mo fẹ́ béèrè.
À ń sọ ilé ìfún yín. Alright, ẹ béèrè question.
Ṣé lè dá mi lóhùn?
Ẹ béèrè question yín.
Naam, question àkọ́kọ́ tí mo fẹ́ béèrè, ṣé bẹ́yìn ṣe gbà wá sí
Network yẹn ò dáa.
Hello.
Gbọ́ yín o. Yà, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ báyìí ní kí lẹ wí?
Ẹ mo ti ń gbọ́, èmi ń gbọ́ yín báyìí. Mo ní ṣé bẹ́ẹ̀, ok, ṣé bẹ́yìn ṣe gbà wá sí ilé ayé, ṣó yé yín?
Bá a ṣe gbà wá sílé ayé, Ọlọ́run Olódùmarè ló ṣẹ̀dá wa.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣó yé yín?
Tó yé wa báwo ṣe bọ́n bí wa ni.
Ọlọ́run Olódùmarè ló ṣẹ̀dá wa.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó ṣe bọ́n bí wa ni, wọ́n bí mi ní náà.
Ẹ question àkọ́kọ́ nìyí, bọ̀ kò yé yín bẹ́ẹ̀ ṣe gbà wálé ayé, àbí? Question àkọ́kọ́ nìyí.
Kó yé mi náà, ṣe bí bàbá mi àti ìyá mi bára wọn sùn, wọ́n dẹ̀ lóyún mi, wọ́n dẹ̀ bí mi.
Ó focus lórí topic nípa Islam là ń sọ. Ẹ bá fẹ́ mọ bọ́yì bí yẹn, lè lọ bèèrè lọ́wọ́ daddy yín.
Ẹ ìpa Islam náà ni tá à ń sọ̀rọ̀.
Bọ́yì bá mọ́mì.
Èmi tẹ̀ ti dá yín náà bí ìyá mi àti bàbá mi bára wọn sùn, wọ́n dẹ̀ lóyún mi, wọ́n dẹ̀ bí mi. So bó ṣe rí nìyẹn, kò sí nǹkan tó ju yẹn lọ. Ọlọ́run Olódùmarè kò nẹ́sìn. Ẹ sọ̀rọ̀ nípa Islam, ẹ̀yin fún ara yín ti sọ wípé Ọlọ́run ò lè sọ àwọn ọ̀rọ̀ yìí. Ẹ̀yin fún ara yín náà lẹ sọ wípé Ọlọ́run ò lè dá yín ní Yorùbá kó ní kẹ́ lọ́ máa fi dèmí bóun sọ̀rọ̀. Kíní yìí, this is common sense. Ṣe understand? A kàn fẹ́ ṣí ojú yín ní kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe, wrong thing lẹ́ ń ṣe. Wọ́n fẹ́ fi Islam, wọ́n fẹ́ fi gba wọ́n fẹ́
Ẹ má bínú, ẹ mọ̀ pé ẹ ní sùúrù sà. Ẹ mọ̀ pé gbogbo ìgbà tẹ́yìn fi ń sọ̀rọ̀ nípa Islam, mi ì bá yín argue, mi ò dẹ̀ sọ pé bóyá nǹkan tẹ́yìn sọ bóyá right tàbí kò right, but àwọn question tèmi náà ń béèrè, mo fẹ́ kẹ́yìn náà dá mi lóhùn ẹ̀.
Mr Happy One, nípa Islam la máa ń sọ ń bíbà ṣe get. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ bẹ ṣe wáyé tẹ bá fẹ́
Ẹ nípa Islam náà ni.
No, topic Islam là ń sọ. Tó bá pé bóyá bó ṣe bí yín, ẹ lè béèrè lọ́wọ́ daddy yín, wọ́n máa sọ fún yín lé.
Kò sí náà, àwọn ló ti ń mú jáwọ́ sí.
Nǹkan tẹ́ fẹ́ derive kò wọ́n lè ẹ̀sùn kò ló jẹ́.
Nǹkan tẹ́mi fẹ́ question tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́, ok, àkọ́kọ́ ni pé, ok, ṣé lọ́wọ́ yín, ṣé ń gbọ́?
Nǹkan À ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín sẹ́, à ń gbọ́, à ń gbọ́.
Gbogbo àwọn tẹ́ ń sọ pé kọ́ máa ṣe Islam yìí àti ok, ṣé ń gbọ́ mi? Ẹ̀ ń sọ pé kọ́ máa ṣe Islam, wípé Islam ò dáa, Islam ẹ̀sìn apààyàn ni. Àwọn tíra tí yín náà tẹ́ wá ṣe jáde, ṣé ẹ lẹ́rìí fún wípé òun ló dáa ju Islam lọ àti pé òun ló dáa ju àwọn ẹ̀sìn yòókù lọ? Ǹjẹ́ ṣe lè fún wa níyẹn? Ṣe lè mẹ́rìí ẹ̀ wá fún wa?
Nọ́mbà, ẹ ṣe sùúrù. Ibi à ń jẹ́ kó yé àwọn ọmọ Yorùbá wípé Ọlọ́run Olódùmarè ò níwèé, àwọn èèyàn ló kọ̀wé. Nǹkan tó dẹ̀ kọ́ fún ni pé wọ́n fẹ́ kó yín lẹ́rú, wọ́n fẹ́ gbalẹ̀ yín. Àwa ò dẹ̀ pè yín sí ẹ̀sìn kankan. Àwa tẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, a ò lẹ́sìn. Ọlọ́run Olódùmarè ò nẹ́sìn, kò sí nǹkan tó fẹ́ fẹ̀sìn ṣe. Tó bá yẹ pé Ọlọ́run Olódùmarè nẹ́sìn ni, bọ́ ṣe ń bí wa, wọ́n máa ti kọ ẹ̀sìn yẹn, wọ́n á ti kọ́ sọ́wọ́ wa so that wàá ti mọ̀ wọ́n.
Yes, mo like point yín.
Ẹ́.
Torí ẹ̀ náà ni mo ṣe ń béèrè lọ́wọ́ yín. Tó ṣe rí point tẹ́ mú wá, ẹ̀rọ gan ó dùn mọ́ mi nú. Torí ẹ̀ náà mo ṣe ń béèrè lọ́wọ́ yín pé ṣé bẹ́ẹ̀ ṣe gbà wálé ayé, ṣó yé yín? Ẹ̀ rí question yẹn down. Mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé bẹ́ẹ̀ ṣe máa padà, ṣó yé yín?
Mo yé mi, mo ṣàlàyé fún yín náà.
Ẹ̀ tún fẹ́ dá mi lóhùn, ọ̀rọ̀ ìjà lọ tún gbé wọ̀.
Ẹ ṣe sùúrù àáfà.
Ẹ nà
Ẹni bí mo ṣe gbà wálé ayé, ṣó yé mi?
Èmi náà ń get point yín. Mo ń béèrè question, ó yẹ kẹ́ kọ́kọ́ dá mi lóhùn.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù kí n dá yín lóhùn.
Ṣó yé yín?
Ẹ jẹ́ kí n dá yín lóhùn lẹ́ẹ̀kan sí i. Bí mo ṣe gbà wálé ayé, ó yé mi. Bàbá mi àti ìyá mi, wọ́n ríra wọn, wọ́n bára wọn sùn, wọ́n lóyún mi, wọ́n dẹ̀ bí mi, wọ́n dẹ̀ tọ́ mi dàgbà bí mo ṣe dàgbà yìí. Tó ti yé yín, bí mo ṣe gbà wáyé nìyẹn. Muhammadu, wọ́n lóyún ẹ̀, wọ́n dẹ̀ bí. Ó ti yé yín, bí Muhammadu náà ṣe gbà wáyé nìyẹn. Any other thing tẹ́ bá tún fẹ́ mọ̀, mi ò mọ̀ nǹkan tẹ́ tún fẹ́ mọ̀ tẹ́ fi ń bèrè pé gbà mo ti ṣàlàyé fún yín, ó yé mi bàjẹ́. Èmi náà, bí bẹ́ẹ̀ mi náà ṣe wà, èmi àti ìyàwó mi, tá a bá bára wa sùn, á lóyún, á bímọ. Báwọn ọmọ mi ṣe gbà wáyé nìyẹn. Tí n bá fẹ́ káwọn ọmọ mi wáyé, èmi àti ìyàwó mi ò ní bára wa sùn, ìyàwó mi ò dẹ̀ ní lóyún. Ṣó yé yín ṣá?
Ó yé mi,
Ẹ̀hẹ́n, so bá a ṣe gbà wáyé yẹn, bẹ́ẹ̀ ṣe wáyé sìn, tẹ́ ẹ bá fẹ́ pe èèyàn wálé ayé, ẹ wá obìnrin kan, ẹ fún lóyún, ẹ bá sùn, ẹ fún lóyún. Tó bá ti lóyún, á bímọ fún yín. Bọ́mọ yẹn ṣe gbà wáyé nìyẹn. So bó ṣe rí nìyẹn. So bá a wá ṣe gbà wáyé yẹn, ẹ rí pé nígbà tó bí wa, wọn ò bí wa pẹ̀lẹ́sìn kankan. Ọlọ́run ò lẹ́sìn. Àwọn òbí ló máa sọ pé, "Ah, ẹ̀sìn báyìí ní kò ṣe, ẹ̀sìn báyìí ní kò ṣe." Àwọn ẹ̀sìn tájẹ́ ń sọ yìí, wọ́n ń gbé e wá sílẹ̀ Yorùbá ni. Ilẹ̀ Yorùbá ò lẹ́sìn, a kì í ṣẹ̀sìn, à ń nífẹ̀ẹ́ ra wa, à ń bára wa gbé pẹ̀lúfẹ̀ẹ́. Ọlọ́run Olódùmarè sọ pé téèyàn kan bá ń ṣe nǹkan tí ò bá ṣe mọ́, kó pa á. Èèyàn kan ò lè jà fọ́lọ́run. Àmọ́ Allah nínú Quran, ṣìgìdì ní ṣìgìdì, kò lágbára kankan, òfútù fẹ́ tẹ̀ ní. Ẹ̀yin èèyàn lẹ gbọ́dọ̀ jà fún, lẹ gbọ́dọ̀ pààyàn fún, ẹ̀jẹ̀ èèyàn dẹ̀ ló mú.
Ṣó ti yé yín báyẹn?
Ok.
Tó mo ti dá yín lóhùn ìbéèrè yín, ẹ̀yin náà dẹ̀ ti rí, ẹ ti fún ara yín, ẹ ti rí pé Islam irọ́ lásán ni. So mi wá mọ bóyá ká dẹ̀ fún yín Quran, tá bá gbé Quran jáde, iṣẹ́ lè kà á.
Ẹ mo lè ka Quran mọ̀nà kàìtẹ́ bá gbé Quran jáde.
Alright.
Àdègé, mo fẹ́ béèrè question mi kó tó
Kí n tó gbé Quran yẹn jáde, ẹ ṣe sùúrù torí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi.
Ṣé ẹ gbọ́ mi? Ok.
Now, mo sọ fún yín pé ìyá mi àti bàbá mi ni wọ́n lóyún, ni wọ́n bára wọn sùn, wọ́n dẹ̀ lóyún mi, wọ́n bí mi, wọ́n dẹ̀ tọ́ mi, wọ́n ò rọ́ mi pán kékeré, wọ́n dẹ̀ rán mi lọ sílé ìwé, wọ́n kẹ́ mi. Ṣe understand? Mo wá fẹ́ bi yín, àfà, ṣé Ọlọ́run wá lè sọ wípé ìyá mi àti bàbá mi yẹn kí n tún kórìíra wọn? Ṣọlọ́run lè sọ bẹ́ẹ̀?
Ọlọ́run ẹ̀ bá sọ bẹ́ẹ̀.
Ọlọ́run rẹ̀ bá sọ bẹ́ẹ̀. Yẹ dúró báyìí, jẹ́ kí n gbé Quran jáde wá fún yín kẹ́ wá kà. Quran chapter 58 verse 22.
Ó lè bá ń gbé Quran àgbà. Orí ń sìn, àwọn eléyìí ń sìn, wọ́n mú nǹkan wá bí nǹkan bí ìjà bí ìjà. Èmi yẹn ń béèrè question lọ́wọ́ wọn, wọ́n ń sọ díjà wípé tí máa fẹ́ gbọ̀n bá ìgbà wálé ayé kí n lọ bí àwọn ṣé sọ̀rọ̀ yẹn jọ mọ́.
Wọn kò sẹ́, ẹ máa gbọ́, kò sẹ́ni tó bá yín jà ń bí báyìí. Ọ̀rọ̀ nípa Islam kan la máa ń sọ ni wọn ò bá yín jà.
Ó yá, ó yá, ó yá, ẹ ṣé pàtàkì gbé jáde ní Quran lè ra bísímìlá.
Ṣé gbọ́? Ẹ wọn bá yín jà.
Tẹ́ ẹ bá wo mi bá yín sọ̀rọ̀, mi ò bá yín jà náà.
Ó yá, ó yá, kò sí wàhálà.
Mo ṣàlàyé nǹkan tẹ́ ẹ béèrè gan, mo ṣàlàyé fún yín. So, Suratul Mujadila.
Ó ìgbà yìí náà lélẹ̀, ó yá.
Ẹ bẹ́ẹ̀ ni, last verse, verse 22. Ẹ lè wó lọ́dọ̀ yín.
Ó yá, ṣé kí n kà á ní abẹ́fẹ́ kà á?
Ẹ kà.
Àbí ẹ má kí n kà á kẹ́ ẹ tú àbí?
Ẹ kà, ẹ kà, ẹ kà, ẹ̀yin náà lè máa kà.
Bàbá istiaza wal basmala khalidina fiha rọjá. Ṣé ẹ̀ ń gbọ́ mo ṣe ń kà?
À ń gbọ́ yín, tẹ́ bá ti kà tán kẹ̀kẹ́ tu, à ń gbọ́, à ń gbọ́.
Ok, bismillahir rahmanir rahim. Khalidina fiha radiyallahu anhum waradu anhu ulaika hizbullahi ala inna hizballahi humul muflihun. Naam.
Last verse mo ní kẹ́ kà, òun kọ́ lè kà yẹn, ó gùn jù yẹn lọ.
Last verse náà mo ti kà, ṣebí kan tẹ gbé sójú fún mi ní kí n kà àbí?
Verse No, ok, kan wọn báyìí kéré yẹn lẹ́ka. Anyway, ṣé kí n gbé ogbó Arabic yẹn wá? Ṣe lè tún kí n gbé ogbó Arabic yẹn wá? Ọ̀rọ̀ ayé kí n gbé ogbó Arabic.
Ẹ gbé gbogbo ẹ̀ jáde, ẹ gbé jáde kí n kà á.
Ọ̀rọ̀ mi ò mọ̀, mo ẹgbẹ́ ayọ̀ sọ pé ẹ̀ lè ka, ẹ̀ lè tún Lárúbáwá lẹ́ẹ̀kan.
Mò ń rí tẹ́lẹ̀ nígbà kò ní ìkí lo Quran yìí. Àti Lárúbáwá àti English kan gbé gbogbo ẹ̀ wá.
Lárúbáwá yẹn ti wà bẹ́ẹ̀, ó yẹ ká.
Ok, ibi láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣó ti yá? Ṣó ti yá?
Ẹ̀ka, ẹ̀ka, ó ti yá, ó ti yá.
Ṣó ti yá? Ok, la tajidu qauman yu'minuna billahi wal yawmil akhir yuhadduna Allah yuhadduna man hada Allah wa rasulahu walau kanu aba'ahum aw abna'ahum aw ikhwanahum aw ashiratahum ulaika kataba fi qulubihim al-imana wa ayyadahum bi. Okay, wa yudkhiluhum jannatin tajri min tahtiha al-anharu khalidina fiha radiyallahu anhum wa radu anhu ulaika hizbullahi ala inna hizballahi humul muflihun. Naam, mo ti kà á o.
Ó yẹ tú nǹkan tẹ kàṣà, àwọn èèyàn ń ṣe ámì sàlẹ̀ àdúrà tẹ ṣe fún wa, ó yẹ tú.
Irú àdúrà wo ẹ̀mí kò yìí máa ń fàyàn sí yín Ẹ̀yin lẹ́lẹ́fẹ́ gbé Kùránì wá ipò kíkà.
Nǹkan tẹ kà ẹ tú ṣe bí Quran ni. Ẹ ṣe sùúrù sà, téèyàn bá ń ka Quran àwọn zomi.
Amina ya Allah o, amina ya Allah o, ṣe bẹ́ẹ̀ ṣàdúrà ni.
Mo ṣàmìnà bismillah.
Ṣe bẹ́ẹ̀ ṣàdúrà ni, amina ya Allah o.
Àdúrà wo ni wá ṣe ń bẹ̀ báyìí?
Wal Qur'anil
Kí ẹ ṣàdúrà ni, ṣé kò kì í ṣàdúrà ni?
A gbọ́dọ̀ ṣàmìnà o.
Mo kàn fẹ́ máa.
Gẹ́gẹ́.
Ṣé kò kì í, ok, ẹ tú, ṣé kò kì í ṣàdúrà ni?
Nǹkan tẹ́ ẹ kà, ó yẹ tú.
Báwo ló ṣe jádùá?
Ó dẹ̀ tú.
Ìkìlọ̀ lọ́lọ́run múlẹ̀ Ṣẹ́rí, ìkìlọ̀ lọ́lọ́run múlẹ̀
Ó yẹ mú kìlọ̀ yẹn wá. Allah, Allah ní kẹ́ Allah ní kẹ́ sọ. Allah ò kí ń ṣọlọ́run bí sà.
Ẹ lè má sọ nǹkan tí màá lò.
Ó yẹ tú nǹkan tẹ́ ẹ kà sà.
Mùsùlùmí ni náà.
Mo ti gbọ́ yín, ó yẹ tú nǹkan tẹ́ ẹ kà.
Ọlọ́run ló tó ṣe bá náà pẹ̀lú.
Ẹ tú nǹkan tẹ́ ẹ kà náà.
Bọ́ nǹkan tẹ́mi wá ní àlá, ṣé ń gbọ́ mi? Ẹ máa gbọ́. Látẹ̀jìdú qauman yu'minuna billahi wal yawmil akhir. Ọlọ́run mú ìkìlọ̀ wá fún àwọn ìjọ kan.
Allah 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 ló mú kìlọ̀ wá, Allah.
Ṣé ń gbọ́ mi o? Ok. La hawla wala quwwata.
Allah lè máa lò, yá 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 dá wa lóhùn.
Ok, nípa ọ̀rọ̀ tí Allah ní kí ẹ lè máa rọ́dùn mi pé nǹkan ni kí nǹkan kan ní kí Ọlọ́run bá lọ́la Allah.
Bàbá, Allah ló ń sọ̀rọ̀ nù Quran náà. Allah ló ń sọ̀rọ̀ nù Quran. Ṣé ẹ lè spell Allah ni?
Ọlọ́run bá lọ́la Allah o.
Àwa ti mọ Ọlọ́run kan, a ti mọ Ọlọ́run Lódùmarè kan tó gbà láwa náà.
Oya. Lá ẹni sùúrù, látẹ̀jìdú qauman yu'minuna billahi wal yawmil akhir. Ọlọ́run bá Allah ń kìlọ̀ fún àwọn ìjọ kan nípa àwọn tí wọ́n nígbàgbọ́ nú Ọlọ́run ọba àti àwọn tí wọ́n sì nígbàgbọ́ nú ọjọ́ ìkẹyìn. Ṣé ń gbọ́ mi o?
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Ṣé ẹ̀ gbọ́ mọ́ ni?
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín. Adákẹ́
Ókè, gbogbo àgbáyé ló ń gbọ́. Ìwádùnà mọ́ní àdàláà, ṣé ń gbọ́? Ìwádùnà mọ́ní àdàláà wa rasulahu, àti pé kéèyàn máa ṣọ́ ìwọ̀ Ọlọ́run ọba àti àlà òjíṣẹ́ Ọlọ́run ọba, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí ló ń ṣe báyìí?
Wọ́n sọ pé Allah no.
Nǹkan ṣẹ́ ní nǹkan tèmi ò ní nǹkan ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín náà, ẹ máa tú nìṣó náà.
Ok, ṣé ń gbọ́? Ok, ẹ̀hẹ́n. Ìwádà láà mọ́ní, ẹ ti fẹ́ jẹ́ kí n ṣe mistake. Ìwádùnà mọ́ní àdà láì wa rasulahu, àti pé kéèyàn máa ṣọ́ ìwọ̀ Ọlọ́run àti in tí òjíṣẹ́ gbé wá pé báyìí lọ́lọ́run fẹ́ ká ṣe o, báyìí lọ́lọ́run fẹ́ ká ṣe o. Walau kánú àbá àhún àwàbùnà àhún, àti pé àwọn tí wọ́n ti wá síwájú àwọn bàbá wa pé bí wọ́n ṣe gbà lò gbésí ayé, bí wọ́n ṣe gbà lò gbésí ìtànàbì torí ẹ̀ wáyé ni pé òun ò fẹ́ ká ṣe ẹsẹ̀ gbé ní tó torí ẹ̀ wáyé ni ẹ o. Ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín náà, adákẹ́ fún yín ni, ẹ tú gbogbo ẹ̀ délẹ̀.
Hello? Ao ìkìwánà hún ao àṣírà, ọmọ tó ń bọ̀ lẹ́yìn àtàwọn àrọ́mọdọ́mọ pé báwọn náà ṣe wá lo ìgbésí ayé. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ àwọn bàbá bàbá láti kọ́kọ́ sọ síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bọ́ ṣe lò ìgbésí ayé àwọn tí wọ́n ti wá síwájú wa, bí wọ́n ṣe gbà ló bọ́lọ̀ ń ṣe gbà sọ pé n ta fẹ́ kẹ́ ṣe rèé, n ta fẹ́ kẹ́ ṣe rèé o. Àti àwa náà táwa wà ń sìn bá ṣe gbà tó àwọn ọmọ wa, òun ní àwọn òfin àti ìwọ̀ tí wọ́n ń kàlẹ̀ fún wa. Wọn ò ṣàdúrà o, wọn ò sọ pé tá bá ti ń ka Kùránì àbí àyà pé kẹ́ máa sọ pé àmín ẹ̀yin lẹ́yìn
Ẹ tú kìíní ìdé lẹ́sà, ẹ tú kìíní ìdé, ẹ tú kìíní ìdé lẹ́sà, ẹ má waste time wa, ẹ ti ń tojọ́ ju, ẹ tú kìíní ìdé lẹ̀.
Ó kí n tún délẹ̀ ó dáa, ó dáa, kò sí wàhálà. Àbára wa jà ṣe bá láyọ̀ ọ̀rọ̀ la fẹ́ fi jọ yéra wa, tọ́rọ̀ ò bá dẹ̀ kúnná ṣe máa understand.
Mi ò bá yín jà, ẹ tú, mo kàn ní kẹ́ tú ní pé kẹ́ má ṣàròyé.
Now. Ok, naam, how ashiratahum ulaika kataba fi kulubihim al-imana, torí pé gbogbo ohun tá à ń sọ yìí ó ti wà nù tírà àkọọ́lẹ̀. Ṣé ń gbọ́ mi o? Tírà àkọọ́lẹ̀ nígbàgbọ́ òun náà ni Alukuran tá a gbéra ní wa ayyadahum bi ruhin minhu, òun náà ni in tí Malaika Jibril tó wá fi rán Ànábì wa Muhammad pé òun ló kọ́ Ànábì sallallahu alaihi wasallam, ló kọ́ ní mọ̀ọ́kọ ní mọ̀ọ́kà, torí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó pè ní kò mọ bí wọ́n ṣe ń kọ, kò mọ bí wọ́n ṣe ń kà. Ẹnìkan náà lọ́lọ́run rán sí pé ó yá máa kọ, ó yá máa kà.
Àfa, ẹ tú Kùránì tẹ, àfa, ẹ tú Kùránì tẹ kà, ẹ tú nǹkan tẹ kà.
Ní sùúrù, tí wọ́n bá ń tú Kùránì, wọ́n máa ń tú Kùránì pẹ̀lú àlàyé ṣé kí wọ́n bá ka ògèrè Kùránì tó bá dẹ̀ mọ̀ pé mọ̀ fúnra yín, ẹ̀yin náà tún fúnra yín.
No, ẹ fi ẹ fàròyé lẹ́ẹ̀kan tú. No. MSc ẹnì kan rojọ́ ni, ẹ tú Kùránì tẹ kà. Ẹ Jibril wá bá Muhammadu ló wá ṣàlàyé fún, kò mọ́kọ kò mọ́ká wá fún lọ́rùn ìkra yìí á béèrè yẹn lọ́wọ́ yín. Ẹ ti kà nǹkan, ẹ kàn tún fún wa ní Yorùbá. Ah.
Àfáà kìíní ó yẹ ẹ kàn tú, ẹ get, a kàn rí pé ṣe ni ẹ kàn explain. Àwa ti gbọ́ nǹkan tẹ̀, àwọn èèyàn ń gbọ́, gbogbo àgbáyé ló ń gbọ́ bẹ ṣe ń tu àwọn àlàyé yín. Ẹ tú, ẹ kàn kà, tẹ bá go máa lọ, come máa bọ̀, ẹ tú, ẹ get, ẹ ṣe.
Ó yá, ṣé kí n máa tẹ̀síwájú àbí ṣe?
Ẹ lè ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ lè ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kó ẹ mọ̀ kọ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kó lè yá àwọn èèyàn, àwọn èèyàn kan ṣẹ̀ wọlé.
Now, n tó wá tẹ̀lé ni pé wá
Ó yẹ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀ṣẹ̀ kẹ̀kẹ́ ẹ̀dẹ̀ tú, ẹ ṣe.
Ok, ṣé kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ṣé kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀yin èèyàn wa, àpá fẹ́ bá wa tú àyà yìí.
Ok, látẹ̀jìdú qauman, ó yá, ó yá, látẹ̀jìdú qauman, ṣó ti yá? Látẹ̀jìdú qauman yu'minuna billahi wal yawmil akhir yuwadduna man hada Allaha wa rasulahu walau kanu aba'ahum aw abna'ahum aw ikhwanahum aw ashiratahum ulaika kataba fi qulubihim al-imana wa ayyadahum bi ruhin minhu wa yudkhiluhum jannatin tajri min tahtiha al-anharu khalidina fiha radiyallahu anhum wa radu anhu ulaika hizbullahi ala inna hizballahi humul muflihun. Lam, Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa àwọn ìjọ tó ṣe wípé, ṣé ń gbọ́ mi o?
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Hello? Ẹ̀hẹ́n, Ọlọ́run ṣe ìkìlọ̀ nípa àwọn ìjọ àti nípa àwọn tó já sí wípé ẹ mọ̀ ṣe lójú ọ̀nà Ọlọ́run ọba, òun ni ìkìlọ̀ tó kọ́kọ́ wáyé.
Sọ̀rọ̀ nù Kùránì, ẹlẹ́bọ lọ́lọ́run.
Náà Ẹ má sọ nǹkan tí màá sọ nǹkan náà.
Allahu Akbar lẹ máa ń ṣe tí bá ń kírun, Allahu Akbar.
Big Joe sẹ́mọ̀ kan, Big Joe ẹ kan tú.
Ok, Allah sọ pé Allah sọ tó bá yẹ gbọ́ ni.
Ẹ kàn máa sọ pé ẹ máa sọ pé Allah Allah ṣe gẹ̀ẹ́sẹ̀ Allah.
Allah sọ pé látẹ̀jìdú kọ́ ọmọ, ẹ má ṣe tẹ̀lé àwọn ìjọ. Allah sọ pé ẹ má ṣe tẹ̀lé
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín, ó yẹ níṣó.
Pé ẹ má ṣe tàfàlà, ẹ sì má ṣe kọjá ààlà. Ṣé ń gbọ́ mi o? Wàláwó kánú àbá àwọn èyí tó jẹ́ sí pé àwọn bàbá bàbá wa wọ́n ti kọ́kọ́ wáyé pé ní tí wọ́n ṣe tí wọ́n fi parun rèé o, àti pé ní tí ẹ ṣe tẹ́ fi ní parun, tẹ́ fi ní ríbinú Ọlọ́run, òun ni wọ́n ṣàlàyé fún wa níbi Alukurani yìí. Ṣé ń gbọ́ mi? Àwọn àṣírí àtàwọn ọmọ táwọn náà ti bí àtàwọn ọmọ tí wọ́n ń bọ̀ náà wọ́n ṣe tí wọ́n fi ní parun, àti pé tí wọ́n ṣe tí wọ́n fi rórí Ọlọ́run, òun ni wọ́n ṣàlàyé fún wa. Wùláìkà kàtàbà fi kùlùbí hímùlì hímánà, torí pé n tàn sọ yóò ti wà nú ìwé àkọọ́lẹ̀ tó jẹ́ ìwé tó níta nígbàgbọ́ nú ẹ̀ wá àyàdà hùn bí rúrì mínìhù, àti èyí tó já sí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, màláíkà Jùbílà ló wá gbé wá fún pé ya ìtọ́lọ́run wíre, ìtọ́lọ́run wíre o, wá yudkhiluhum jannatin tajri min tahtiha al-anharu. Naam, ìta wá ń sọ fún yìí, tẹ́ bá wá lè tẹ̀lé o, tẹ́yìn náà bá lè gbámú o, àwọn ẹ̀san tọ́lọ́run bó san yín, òun náà ni ọgbà àdẹ́ra. Ṣé ń gbọ́ mi o? Òun náà ni àlìjọ́nà khalidina fiya, ẹ mọ̀ bẹ́ẹ̀ lọ, ẹ mọ̀ bẹ́ẹ̀ lọ títí ayérayé. Rọ̀dí aláwọ̀ ánihun, Ọlọ́run ọba tó dá gbogbo àgbáláyé a máa yọ́nú sí yín. Wárọ̀dú áníhù, ẹ̀yin náà a máa yọ́nú sí nǹkan tọ́lọ́run bá ṣe. Wùláìkà hizbullahi, torí pé ẹ̀san ló jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba fún gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé. Inna hizballahi humul muflihun, torí pé gbogbo àwọn tí wọ́n bá ti jẹ́ àwọn tí wọ́n bá ti tẹ̀lé ojú ọ̀nà Ọlọ́run ọba, wọ́n ò mọ̀ jẹ́ ẹni tí ó jèrè ni. Náà ṣé mo clear?
Alright, ṣé nǹkan tó wà nù àyà yẹn lẹ tú yẹn sà?
Bẹ́ẹ̀ ni, tó wà bẹ́ẹ̀ ni mo tú, tẹ́yìn náà bá lè mú.
Ẹ̀rà gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́ nǹkan tí àáfàá tú o. Ẹ ká gbé nǹkan tó wà ń bẹ, ẹ ká gbé nǹkan tó wà ń bẹ jáde.
Ayé tó tó ayé àkàmàrà. Irọ́ pọ̀, láíláí lọ́và, láíláí lọ́và, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀ débi pé
Ṣé ẹ yí báyìí?
Mi ìbáyé wèmí ń kọrin ni, mi ìbáyé sọ̀rọ̀.
Nǹkan tó wà nínú àyà tí àáfàá yẹn kà tán, òun la fẹ́ kà yìí. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Allah sọ wípé you will never find a people
Allah ní ẹ̀ ní rí àwọn èèyàn kan o, àwọn Muslim ló ń sọ yẹn o, ẹ̀ ní rí wọn, àwọn Muslim kan.
who truly believe in Allah and the last day,
Àwọn Muslim tí wọ́n nígbàgbọ́ nínú Allah, tí wọ́n jẹ́ Muslim tó tọ́, tó dẹ̀ nígbàgbọ́ ní ọjọ́ kẹyìn,
loyal to those who defy Allah and His messenger,
Ṣẹ́gbọ́? Ṣẹ́gbọ́? Kí wọ́n wá máa fẹ́ràn bàbá wọn àbí ìyá wọn tí wọ́n ò ṣẹ̀sìn Ìsìlámù,
even if they were their parents,
kò bá jẹ́ bàbá wọn àbí ìyá wọn, ẹ máa bá wa lọ, àwọn ọmọ wọn,
their children, their siblings,
àwọn àbúrò wọn, àwọn ẹ̀gbọ́n wọn, ògo wẹ́wẹ́, gbogbo ẹbí wọn, Gbogbo ẹbí wọn, mọ̀lẹ́bí wọn pátápátá.
or extended family. For those believers,
Àwọn tó jẹ́ mùsùlùmí òdodo yìí,
Allah has instilled faith in their heart
Allah ṣìgìdì wèrè, ó lóun ti rọ ọkàn wọn, òun ti fi ìgbàgbọ́ Ìsìláàmù sí ọkàn wọn,
and strengthened them with a spirit from Him.
Òun dẹ̀ lé ọkàn wọn pa pẹ̀lẹ́mi wèrè Allah òun lé pa.
He will admit them into garden under which rivers flow
Allah lóun máa gbé wọn síbi ọgbà àdẹ̀ra tó mi ti ń ṣàn, odò tó ń ṣàn.
to stay there forever.
Wọn á dẹ̀ wà ń bẹ̀ títí ayérayé.
Allah is pleased with them and they are pleased with Allah.
Allah lóun ṣe tiwọn, wọ́n dẹ̀ ṣe tòun náà.
They are the party of Allah.
Àwọn ni wọ́n wà ní àwọn ló wà pẹ̀lú Allah.
Indeed, Allah's party is bound to succeed.
Àwọn ìjọ Allah ni wọ́n jáwé olúborí.
Àáfà, ẹgbọ́n nǹkan tẹ́ ẹ kà, ẹjọ́ ẹ̀yin èèyàn wa, tó bá pé nǹkan tá a kà àti nǹkan tí àáfà tú, tó bá jẹ́ pé ìkan nǹkan náà ni, ẹ sọ wípé yes.
Ṣó jọra wọn?
Àmọ́ tó bá jẹ́ pé ó yàtọ̀ ọ̀tọ̀, ẹ sọ wípé no ní comment section. Àáfà, ẹ máa wo comment section fún ara yín. Gbogbo àgbáyé ló gbọ́ yín o, gbogbo àgbáyé.
Máa wo comment section. Ó yẹ iṣẹ́ ìbá wàhálà wà. Mo ń wo comment section yìí.
Ms, nǹkan tí mo wò ni pé ó lè jẹ́ pé bí wọ́n ṣe kọ́ wọn ní Lárúbáwá ẹ̀, èmi wò pé kí wọ́n wò ní Gẹ̀ẹ́sì. Nǹkan tá là ń sọ ń bẹ̀ ni pé ẹ̀yin tẹ́ bá jẹ́ mùsùlùmí òdodo, tí bàbá yín, ìyá yín, ọmọ yín, àwọn mọ̀lẹ́bí yín tí wọ́n bá ti jẹ́ mùsùlùmí, ẹ má fẹ́ràn wọn.
Hello,
Nǹkan tá là ń sọ Ni bí Lárúbáwá yẹn ni kò yé.
Hello, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Hello? Ẹ má bínú, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Ṣé ń gbọ́ mi o? Ṣé ń gbọ́ mi?
Àwa pẹ̀lú yín, àwa pẹ̀lú yín.
Ṣé ń gbọ́ mi? Ẹ wà pẹ̀lú mi yá. Èmi ò ń ṣe àfìwékéwù o. Ẹ̀yin lẹ lọ ń wá English kan lẹ fi ń tàpù pé kó lè jọra wọn, kó lè jọra wọn o. Tá bá ní ká tú kẹ̀kẹ́ ẹ̀rọ
Ok, afa ẹni sùúrù. Ok, afa no, afa ẹ máa gbọ́, ẹni sùúrù, ẹni sùúrù. Kí ni ẹ máa gbọ́? Kí ni ẹni sùúrù, ẹni sùúrù? Kí ni Afa, kí ni Allah sọ pé àwọn tí òbí wọn ò bá ṣe Islam, kí ló ní kó ṣe fún wọn?
Ẹni jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ mọ̀ kankan pa ẹ̀sìn o, ẹ
Kí ló sọ nínú àyà yìí? Àwọn tí òbí wọn ò ṣe Islam.
Ìyí tó wà ní Kùránì kọ́ lẹ́yìn ń tú, ìtúkùtù lẹ́yìn ń tú yìí.
Ok, kí ló wà bẹ́ẹ̀? Kí ló sọ? Kí ló ní kó ṣe fáwọn òbí wọn?
Ìtúkùtù lẹ́yìn ń tú fún wa. Ẹ̀ẹ́dẹ̀ lè gbé ìtúkùtù wa.
Kí ló ní kó ṣe fáwọn òbí wọn?
Kí ló ní kó ṣe fáwọn òbí wọn báwo?
Ọ̀gá o.
Bàbá olówó ìpẹ́ ní sùúrù.
Ìtúkùtù lẹ́yìn ń tú, ẹ̀ẹ́dẹ̀ lẹ́ expect kí n tẹ̀lé yín.
Àfa fi wọn farabalẹ̀.
Ẹ̀ ń tútùkùtù fún mi, ẹ wá fẹ́ kí n gbà yín gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ kéwú, tẹ́ ẹ̀ mọ̀ ń pa kéwú, tẹ́ ẹ̀ mọ̀ kankan, ẹ wá ń gbé English wá, ẹ wá fẹ́ máa fi defend kéwú níwájú èmi tí mo lọ lé kéwú àbẹ́wò.
Farabalẹ̀. Bàbá wa ms, ẹ bá wa
Gbọ́dọ̀ abẹ́gun.
Ẹ bá
Tó bá wá sí ẹgbẹ́ Lárúbáwá sí.
Ṣé tó má béèrè question ní Lárúbáwá, ṣẹ́yìn lè dáhùn? Ẹ̀yin tẹ̀ sọ pé ẹ gbé Lárúbáwá sí.
Ẹ ṣá farabalẹ̀ sá o, bọ̀dá mi, ẹ má bínú.
These people too do o. Mi ò lọ, mo wà mí.
Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa nílé, eléyìí ni Kùránì.
Bóyá English lọ fi kọ́ mi.
Ẹ
Lárúbáwá sì wà bẹ́ẹ̀, Lárúbáwá sì wà bẹ́ẹ̀.
Pé ilé náà English ẹ̀ gan.
Àfáàpì, ẹ mú tiẹ̀ ní sùúrù, afẹ́ka fún yín.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Alukurani
Ẹni tó bá lè ka Lárúbáwá inú yín kó kà á, kémi máa bá tú. Ẹ má lo English rárá, ẹ jẹ́ ká lo Lárúbáwá state, ká lo Lárúbáwá thoroughly.
Ó yá, ìyẹn da látẹ̀jìdú kọ́ọ̀mọ́nì. Ó yá, látẹ̀jìdú kọ́ọ̀mọ́nì.
Ṣé naham, ẹ kà á délẹ̀.
Yu'minuna billahi wal yawmil akhir.
Naam.
Ẹ tún yẹn náà báwo.
Látẹ̀jùlú kọ́ ọmọ ẹ̀hẹ́n, ẹ má ṣe tẹ̀lé àwọn ìjọ kan tí wọ́n nígbàgbọ́ nú Ọlọ́run Ọba wal yawmil akhir, àti ọjọ́ kẹyìn.
Wait, tán bá ní wájàdà látẹ́jìdú.
Wájàdà, ẹ̀hẹ́n.
Ṣé ẹ má ṣe tẹ̀lé ní wájàdà?
Ṣé ẹ má ṣe tẹ̀lé ní wájàdà? Ṣé ìmọ̀ kan tó ń pè náà, ìmọ̀ kan tó ń pè sọ́rífù, ṣé wájàdà ló gbé wáyìí? Níbo ni wájàdà ti jáde bẹ́ẹ̀?
Látẹ́jìdù.
Question èmi náà béèrè lọ́wọ́ yẹn, ẹ̀ ń béèrè pé kí ló ń jẹ́ wájàdà, ṣé wájàdà lélẹ́yìí ni?
Wájàdà yẹjìdù, ẹni tó ń bá sọ̀rọ̀ báyìí tó jẹ́ mùkátọ́p yóò máa jẹ́ tẹ́jìdù. Àfáà yẹn má dojú ti àwọn àfáà yìí látẹ́jìdù.
Mi ìdójú ti mi, ìyàtọ̀ wà níbi nǹkan tẹ́ ń sọ.
Kí lẹ wí?
Ìyàtọ̀ wà níbi nǹkan tẹ́ ń sọ. Ṣé wájàdà lélẹ́yìí ni? Ṣé ìdájúkọ lélẹ́yìí tẹ́yìn tú yìí ni?
Àfáà yìí tí
Ẹ̀ ń tú tukú tẹ̀lé fẹ́ kí n tẹ̀lé yín.
Tú kéwù yìí, ẹ má dá kéwúrú.
Mo ti tú fún yín, látẹ̀jùdú kọ́ ọmọ, ẹ má ṣe tẹ̀lé àwọn ìjọ tó já sí pé wọ́n nígbàgbọ́ nú Ọlọ́run àtijọ́ kẹyìn.
Bàbá wo ètò láyé, bàbá wo ètò láyé, bàbá wo ètò láyé, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Wá àfà yìí, àfà happy on yìí, kí ni ìtumọ̀ tẹ́jìdù aláwá sínú kí ni?
Òun náà mò ń béèrè lọ́wọ́ ìgbà tẹ́yìn sọ fẹ́mi pé wájàdà aláwá sínú kíni lẹ́yìn pé aláwá sínú kíni wájàdà tẹ́yìn náà sọ, ṣé wájàdà lélẹ̀?
Aláwá sínú kí ni? Kí ni wá sínú?
Aláwá sínú kíni wájàdà tẹ́yìn náà sọ? Ẹ̀ ń fi question béèrè question lọ́wọ́ mi.
Kí ni tẹ́jìdù? Aláwá sínú kí ni tẹ́jìdù?
Aláwá sínú kíni wájàdà?
Ẹ ṣe inú àwọn àfọwálù ta ní kí ni tẹ́jìdù?
Kí ni tẹ́jìdù èwo? Kí ni òun gbé wa? Ṣé wájàdà ló wà níbí?
Èsì kọ́kù wo ni? Ọ̀hún, kí ni tẹ́jìdù? Tẹ́jìdù máa jẹ́ máa tẹ́jìdù, máa tẹ́jìdù. Ẹ́ Àfáà yìí olódo ni ẹ, ó kàn dojú tó là tẹ́jìdù.
Mọ̀ tẹ́jìdù.
Kí ni ìtumọ̀ là tẹ́jìdù?
Ó yẹ ẹ̀yin náà tú látẹ̀jìdù kọ́ ó mọ́ yúrì nínú
Àfáà yìí farabalẹ̀, àfáà yìí farabalẹ̀, farabalẹ̀. Tán bá ní ìkan kan bẹ ní ìkan, wọ́n á ní kẹlẹ́ mú wá, kí ni lábàá pé èrí kíní òun?
Kí ni Lárúbáwá pé ìrí kínú?
Ẹ kàn dojú ti Islam yà yín, ẹ dojú ti àwọn àfáà
Kéwù ti dógún, kéwù ti dógún, kéwù ti dógún.
Ẹ̀yin lẹ́ ń wọ́n kúra, ẹ̀yin lẹ́ mọ̀
Ẹnu sọ̀hún jàre, òun dojú ti Islam.
Látẹ̀jìdù kọ́ ó mọ́ yúrì nínú ó lẹ̀ ẹ̀yin náà tú.
Àfáà Fọlámi, àfáà Fọlámi.
Ẹnu sọ̀hún
Ọ̀rọ̀ wà láti ìtọ́lọ́run sọ àsìkò yẹn ló béèrè.
Ó sì dojú ti wáyà yín, ó dojú ti àwọn mùsùlùmí.
Àfáà Fọlámi, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ṣé mùsùlùmí lẹ́yìn ni?
Ẹni sùúrù.
Ọgbọ́n gèfèrí ni ọ́bì rẹ.
Òun náà ni mo ní kọ́ tú fún wa sí kọ́ tú.
Àfáà Fọlámi, ẹni sùúrù, ẹmú. Ó rò pé bóyá kò sẹ́ni tó mọ Lárúbáwá ń bí báyìí.
Wọ́n lè pé kò sẹ́ni tó kéwú yà ẹ bàbá rẹ̀ tó láyé, ẹ máa kà á kí máa tú, ẹ máa kà á kí máa tú, kó yé dáadáa, kó yé dáadáa.
Ẹ farabalẹ̀, ẹ máa Àtẹ́jì gbọ́ ọmọ nì ẹ tún ní báyìí kó máa gbọ́.
Tọ́. Allah ní pé ẹ ní ríjọ kankan
Yu'minuna billahi
tó nígbàgbọ́ pẹ̀lú tó nígbàgbọ́ sí Allah àti ọjọ́ kẹyìn.
Tuwadduna ma ahada Allaha.
Tí ó wàá máa nífẹ̀ẹ́ ẹni tó bá kọjá àlà sí Allah, tó bá jẹ́ kèfèrí sí Allah.
Wa rasulahu.
Àtàwọn àtòjíṣẹ́ tí ń jẹ́ Muhammad.
Walau kanu aba'ahum.
Kódà kó já sí pé bàbá rẹ̀, bàbá wọn ni.
Aw abna'ahum.
Àwọn àbùnáhàhùn, àbí àwọn ọmọ wọn.
Aw ikhwanahum.
Àwọn ìkíwánahùn, àbí àwọn ìkíwánà, àwọn ọmọ ìyá rẹ̀.
Aw ashiratahum.
Àwọn àsìrátahùn, àbí àwọn mọ̀lẹ́bí rẹ̀, fámílìkì rẹ̀.
Ulaika
Ulaika ọ̀ka ìmẹ̀yẹ wọn kàtàbà fi kùlùbìhín ìmánu, àwọn tó bá ti ṣe tí Allah wí wọn àti kọ sí eré ọkàn wọn wá àyàdà hùn bí rúhì mínú, a sì ti yè wọ́n pẹ̀lú ẹ̀mí tó mọ́. Wáyé dìkìlùhùn jannati tajri min tahti al-anharu, a sì fi wọ́n sínú àlìjẹ́nà tákìrì mọ́dún ń sàn bẹ́ẹ̀, àwọn tó bá tẹ̀lé tí Allah wí yẹn.
Ẹni sùúrù.
Allah wá ní pé khalidina fiha, wọ́n máa bẹ́ẹ̀ lọ gbére.
Ẹ má wọrí mọ́. Àfa p1, ẹ tún kí ní ẹ tún bó ṣe wà ń bẹ̀.
Ó sì tútù kùtù fún wáyà yín tó dégbà kó sọ kò sáwọn tó kéwú yà yín ni olódò bàbá bilmọ̀ ọkà.
Àbá Fọlámi, ẹ tẹ ní sùúrù. Àfa p1, ó yá, tún kí ní bó ṣe wà ń bẹ̀.
Bro, I no dey interested in this thing again. Me na no worry. Ẹ kàn máa jẹ́ kí ni ìwà bàjẹ́ mọ́ mi. Ṣé dandan lọ́fún ní interest mo ní mi ò ṣe.
Ìjàpá mẹ́ta.
Ẹjọ́ máa bára yín kó náà.
Ẹ wọn ò ní
Ẹnu àbá ti ń bàjẹ́.
Wàláì. Torí ní sípà yín sìn, ẹ̀ ń mú kinní yìí nínú pé bóyá ẹ̀ ń kò jọmọ́ pé ẹ lọ kóra yín pọ̀ pé kẹ́ ṣáà fi bàsílámù jẹun náà ní gbogbo yín wà fún. Ẹ máa ṣe lọ, kò lọ fà.
Àfà, àfà, ẹ má rí bẹni pé wọ́n bá Islam. Àfà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àfà, ẹ ní sùúrù. Ẹ má rí bẹni pé wọ́n bá Islam jẹ́. Ìbẹ́ rí pé wọ́n ń ka Kùránì, wọ́n dẹ̀ ń ṣàlàyé ẹ̀ bó ṣe rí gẹ́lẹ́, wọn ò yọ kúrò. Ṣé wọ́n fi anything mọ́? Ẹ̀yin náà ẹ wá sìn sí ẹ̀. Àfà happy ṣe wà ń bẹ̀?
Ó ti mute.
Ẹ ràn
Ó ní ẹ ti ba inú òun jẹ́, pé inú òun ti bàjẹ́.
Ó ṣẹlẹ̀ ẹ, Big Joe, ẹni yẹn kọ́ ló ní ẹ̀hún, ẹni tó ní àkáǹtì yẹn àfáà kan ló kàn gbèsè gbèsè.
Ẹ òun náà ni kò sí Kí la lè pè é? Kò sí nǹkan tá a lè pè é náà. Àfà tó ń lo àkáǹtì happy, àbí àbèrè orúkọ wọn gan. Ó yẹ, ó yẹ tan máìkì yín, àfà. Ẹ má rí bíi pé wọ́n ń ba Islam jẹ́, ṣó ti yé yín? Ṣé ń gbọ́ mi?
Ó lọ má bínú.
Àfà ń gbọ́, àfà ń gbọ́.
Ẹhẹ́n.
Ms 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 kò dá o.
Àfà, ẹ ní sùúrù. Ṣe
Àkànbí, ẹ ti break heart wọn, kò dá o.
Àfà, ẹ má ẹ àfà, kí lorúkọ yín?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ ti break heart wọn. Ẹ má bínú, ẹ má bínú àfà.
Àfà, kí lorúkọ yín? Ẹ ní sùúrù náà.
Ẹ má bínú, ẹ má bínú.
Kí lorúkọ àfà yìí ná?
Àwọn ọmọ tí mo máa lè tọ̀ kí máa jọba yín sọ̀rọ̀.
Kí lorúkọ yín náà? Ẹ sọ orúkọ yín fún wa, Àkànbá.
Mo fẹ́ sọ̀rọ̀ mọ́. Ẹ wo ẹ̀hún Mr Happy One, tẹ bá ní ṣúgà lẹ́gbẹ̀ẹ́ mẹ́yìn àbóyin, ẹ lè bá wa fún wọn àbí kẹ bá wa ra mineral fún wọn.
Azan.
Ṣe get adẹ̀ ń gbádùn àfáà yẹn.
Wọ́n á jẹ́ tó fi pa lójú.
Inú ẹ bẹ ṣe bínú ni náà, afẹ́ kẹ rẹ́rìn ká lè jọ máa ṣe àbáyé jà náà àfà. Ṣe get náà? Ẹ mọ̀ pé nǹkan tá máa ń sọ nìyẹn pé àsìkò irọ́ ti tán, irọ́ gorí irọ́ gorí igi, irọ́ pin.
Ó ní ah, wọ́n ti àwọn ilé wa máa ba inú yàn jẹ́ ní jàre. Ah, àṣírí ti tú. Ẹ̀yin èèyàn wa, ṣe rí tẹ́ bá ti lọ, ẹ lọ get Quran Yorùbá tàbí English, tàbí tẹ́ bá ti wọ online gan.
Ẹni tó fẹ́ wọlé yẹn Private account ẹ wà.
Quran ewo? Ta yẹn? Quran, kí lorúkọ ẹ̀?
Náà.
Quran.com. Ṣe get? Ẹ bá lọ quran.com, ẹ máa rí àwọn kíní yẹn ti wà well translated. Irọ́ làwọn ipò yìí ń pa. Ẹ wo nǹkan tó wá ń sọ́n sí, ó fẹ́ wá máa ka kò sí ẹ bó tiẹ̀ débi tó bá ka Quran yẹn, tó bá ka kéwú yẹn ní kàkúkà, àwa máa tún copy ẹ̀, àtún gbé lọ síbòmí, àtún máa play ẹ̀ jáde fún ẹ, wàá lè mọ̀ pé a mọ̀ nǹkan tá à ń sọ.